Ẹ̀yin tèmi, ó ti tún ṣẹlẹ̀ báyìí o. Ṣé a rántí arákùnrin tó wà ní orí àwòrán tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́? Òun ni youth leader tí wọ́n kidnap nígbà kan. Ṣe rántí pé wọ́n kidnap arákùnrin yìí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í solicit fún pé kàn dáwó fún un láti gbà sílẹ̀? Ó ti wá bọ́ta o. Láti ìgbà yẹn ló ti ń solicit pé kí Yorùbá ká dá dúró, kí Ìgbò kó máa lọ, kí Haúsá kó máa lọ. Ó ní bàbá wa Tinubu gan, ó ní wọ́n ti sọ pé àwọn ò wà interested nínú government bọ̀, torí pé wọ́n ṣàfẹ́ jókòó síbẹ̀ láṣà ti jẹ́ pé mo jẹ́ president Nàìjíríà. Wọ́n ní bí Nàìjíríà ṣe ń lọ, gbogbo àwọn northerners yìí tí gbogbo wọn, gbogbo àbàjẹ́ yìí ń ṣẹlẹ̀ lójú wọn, kò sẹ́ni tó dìde dúró sí. So arákùnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹni tí ò bá tí ìgbàna náà kọjá, ẹ kò lè mọ iyì bí iná ṣe ń jóyàn, kò lè mọ heat ẹ̀. Arákùnrin wọn ti kidnap ẹ̀, ó ti lò some days ní kidnappers den o. Nàìjíríà ti happen sí, ó ní ọlọ́mọ ayẹ kó happen sí. So ó ń fìtara sọ̀rọ̀, àtàwọn pastor Nàìjíríà àtàwọn oríṣiríṣi Islamic cleric tí wọ́n support ìwà àbàjẹ́ yìí, gbogbo wọn, ó ní Ọlọ́run máa mú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní ó ti tó time ká lọ. Ó lẹ́yìn Yorùbá, ẹ dìde. Ẹjọ́ ẹjọ́ agbẹ́ kúnlẹ̀ àlàyé yìí lẹ́nu arákùnrin òun ni youth leader, Mr. Ọ̀jájúní. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Drop your comment down below.
Yeah, Nigerians, quickly one. Good morning, gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, every sons and daughters of Yorùbá in Nigeria, across the globe. Good morning, ẹ káàárọ̀, mo kí yín. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, màá mix ẹ̀ pẹ̀lú Yorùbá àti òyìnbó Gẹ̀ẹ́sì. Ìdí ni wípé mo fẹ́ káwọn other side of the Nigeria, àwọn Igbos yẹn àtàwọn Fúlàní kan, àwọn bandits yẹn tó ń gbọ́ Yorùbá, káwọn náà máa gbọ́. Nígbà tí sọ Yorùbá, máa sọ ní èdè Gẹ̀ẹ́sì. Mo wo fọ́nrán kan lánàá, a press conference where àwọn leader kan ní north, fọ́nrán méjì ni. Ìkan sọ wípé k'Amẹ́ríkà má dá sí Nàìjíríà o, Nàìjíríà ò lè break o, èèyàn they are happy in one Nigeria. Number two ni wípé Bọ́lá Ahmed Tinubu tó bá bí ó fẹ́ relocate mining headquarter àwọn sẹ́kọ̀ọ́. I don't just know, but headline mo rí, mo tẹ̀ ká rárá because inú tó bí mi lánàá yẹn. Ẹ rí i pé àwọn people yìí, amúnisìn ni wọ́n, àwọn Fúlàní herdsmen yìí. Tó bá jẹ́ Yorùbá àbí Niger Delta ló ní epo tí àwọn people yìí ní, wọ́n á ti pín Nàìjíríà. Kò sí ọmọ Yorùbá tó ní oil block in country yìí o. Epo South West àbí South South ló wà àti South West, kò sí epo ní náà tó. Àwọn people yìí drain ni wọ́n fa epo lọ sí Kaduna àbí Kano àbí Kaduna dẹ̀ ni. Wọ́n ní refinery ní Kaduna. Ibi tó ti sí epo, ẹni refinery níbẹ̀. Buhari olórí burúkú ẹ̀ tó ní sùn rẹ níbi tó wà, ọdún 8 tó lò, Buhari ṣe ọ̀nà tó dájú ọ̀nà lọ ní Nàìjíríà lọ sí Niger. Ó tún mú epo lọ síbẹ̀. The same Niger ló gbàbọ̀dé ti Nàìjíríà tí Boko Haram wọlé ti Nàìjíríà. Now, what I'm trying to say is that Nigeria ò lè work. It's not prayer. Ẹ̀yin pastor, ẹ̀yin wòlíì, ẹ má máa deceive ra yín. Ẹ kà ní Bíbélì ni. The Bible say if the righteous are on the throne, the people rejoice. If the righteous, tó lódodo bá wà lórí ipò, ara máa tún ará ìlú mẹ̀kúnnù. Ẹ̀yin ọmọ Yorùbá ẹrú tí ẹ sì ń tẹ̀lé Fúlàní kiri, ẹ wà nílùú òyìnbó, ẹ ní ìgbé ayé tó dáa, ẹ ń sọ pé àwa táwa Nàìjíríà ká máa fara da ìyà. Kò ní yẹ yín láàárọ̀ yìí. We are not Nigeria. Even Bola Ahmed Tinubu, Baba Bola Ahmed Tinubu, the president knew that Nigeria can work. It's not in Nigeria. He believed that he didn't believe in Nigeria. Ẹ lọ wo statement tí wọ́n sọ nígbà tó wà ní Senate. He said he never believed in Nigeria. Ìyẹn Bola Ahmed Tinubu. Tinubu was there just because he want to have grab power. He want to have a record that pé òun náà ń ṣe ààrẹ Nàìjíríà rí. Kò believe in Nigeria. Nigeria cannot work. Kò sí àdúrà tí ẹ lè gbà, ó máa break lọ́jọ́ kan. Ìlú tó fẹ́ da, ẹ kó odidi 13 billion, ẹ mú lọ sí Amẹ́ríkà, ẹ fi lọ lobby wèrè. Owó tó yẹ pé it can solve a lot of things in this country. It wasn't on the same note yìí, àwọn ló dá Boko Haram lẹ̀ àti bandit ńlẹ̀. I'm a victim. Mo mọ̀ kan tí mò ń sọ, mo mọ̀ kan tó jù mí rí kan táwọn pípé sọ fún mi. Nàìjíríà ò lè work. Àdúrà ìrọ̀lẹ́ ń gbà since 1960s tí Ọbásanjọ́ wà ní ọdún 8, $16 billion owó iná. Ṣé aníná lẹ́ni ni àníná àlọ́nà? Kò sí nǹkan tó dá Nàìjíríà rè. Ẹ tún gbà lọ́wọ́ mẹ̀kúnnù ni. Ṣé àwọn olówó Nàìjíríà, ṣé wọ́n pay sacrifice rí ni? Àwọn lawmaker, 89% of them, wèrè ni wọ́n. Bọ́ ṣe wà mẹ́rin lè wà nínú àmì, wèrè ni wọ́n. Kí ló ní lọ́pọlọ?
Ọpọlọ kan jalè, kan báyàwó léyàwó sùn, kan báyà ọmọlọ́mọ jẹ́, kan win election ló wà after. They are just like Uganda. No, there's nothing different between Nigerian leaders and Uganda leaders now. Nothing like different between Nigeria leaders and Uganda leaders, without no respect all of them. Nigeria only work. Ẹ̀yin Yorùbá, ẹ̀ dìde. Ibo ti ń polongo l'Amẹ́ríkà. Ẹ̀yin Yorùbá elite, ẹ̀yin Yorùbá tẹ ló lọ, ẹ come up on board now. Let us support the interest of Yorùbá nation. This country cannot work. And since I've came back, since they released me from the Fulani bandit herdsmen, I have been praying, "Lord, give Nigeria separation. Lord, let this country break." That has been my prayer. Go to the mountain. Olúwa, jẹ́ kí ìlú yìí dàrú sẹ́. Olúwa, jẹ́ kí ìlú yìí dàrú sẹ́. Olúwa, jẹ́ kó lọ separately. Ṣé tí ìlú bá dà? Somebody, ṣé tí ìlú bá dà? Will Nigeria be like this? Àná mo wo bàbá kan lánàá, bàbá àgbàyà, bàbá àwọn alátẹnujẹ, àwọn olè. Ó sọ wípé Bọ́lá Ahmed Tinubu yọ subsidy. Nígbà tó yọ subsidy, kí ló wá fa ìyà àti ẹkún tí Nàìjíríà ń là kọjá for the past 2 years? Kí ló wá fa ìyà? Ẹni wọn yọ subsidy. Bàbá Tinubu bá epo ní 140 something, 145, àbí? Buhari bá ní ₦68 bàtó dé. Ọlọ́run máa ní lára kẹ́hìn pípò yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà lẹ́yìn Fúlàní, Ọlọ́run máa ní í lára. Ó máa ṣẹlẹ̀ sí yín. Fúlàní máa jíran yín gbé. Ọlọ́run máa ní í lára o. Ẹ̀ ń tẹ́ ní Nàìjíríà lára, ẹ̀ ń tẹ́ ní ọmọ Yorùbá lára rádà nǹkan àdọ́bìnrin Nàìjíríà, ẹ̀ ń tẹ́ ní ọmọ Yorùbá lára, tẹ́ fẹ́ kí Yorùbá kó lọ. Ọlọ́run máa ní í lára o. Á ní ìran yín, ìdílé yín, gbogbo yín á ní lára. Ìyẹn pé ẹ̀ ní pastor pé one guy was tackling me on social media na Shitu olóhùn pastor ní UK, social media pastor. Kò ní ṣẹlẹ̀ sí ẹ̀. Tó bá ṣẹlẹ̀ sí ẹ, wàá sọ pé Nigeria cannot work. Nigeria only work. Even Mr. President, the President, Federal Republic of Nigeria, believe that Nigeria cannot work. He said he doesn't believe in one Nigeria in some 1999 92 when he was a senator. Nigeria cannot work. It can't work. It cannot work. Nigeria cannot work. Bible say pray for the peace of Jerusalem, but not against this injustice Jerusalem we are Nigeria. Ẹ̀yin pastor tẹ́ ẹ̀ mọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin pastor wa, ẹ̀yin pastor 419, pastor olè, social media pastor, ẹ̀yin pastor tẹ́ ló ń bá APC lóhùn, tẹ́ ló ń gbé lọ APC lóhùn, ẹ̀ ń gbàdúrà yà, ẹ̀ ń gbàdúrà òfò. If it was in the same country that people were in the church in CAC, Christ Apostolic Church, Ìjọ Ẹ̀mí Mímọ́, people were in the church that the bandits entered the church and kidnapped everybody, and church pay huge of amount money. APC came and lied to you guys, abi? Nigeria happened to them in church. Nigeria happened to me when I was going to Abuja by road. By road. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbàbọ̀dẹ̀ tilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá máa mú yín.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Màmá, kí ló ń tẹ̀ ńlá kọjá? Daddy, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.